Hello, hello, hello. Hello, ẹ̀yin èèyàn mi o. Up till now, wọ́n máa ní Naomi ò máa tí dé sí ààfin. Wọ́n ní kò tí ì dé sí ààfin láti ìgbà tí kábíyèsí ti pè, tó ti pe kábíyèsí pé òun ti escape lọ́wọ́ àwọn kidnappers yẹn, pé òun wá bóun ṣe fẹ́, òun wá ibi tó máa sá pamọ́ sí. Pé bẹ́ẹ̀ tí wàá lọ síbi hòtẹ́ẹ̀lì ẹni tó ní ó gba fóònù lọ́wọ́, tí Naomi gba fóònù lọ́wọ́ ẹ̀ tó pe kábíyèsí pé òun wà níbi báyìí báyìí báyìí, pé òun kàn sá pamọ́ síbẹ̀ o, níbi hòtẹ́ẹ̀lì báyìí báyìí, pé bẹ́ẹ̀ tó òun ò wọlé o, pé bẹ́ẹ̀ tó òun wà ń ta níbi ìta, pé bẹ́ẹ̀ tó òun ò tí ì ráyè mọ ibi tó òun fẹ́ sá sí. Wọ́n ní kábíyèsí sọ pé kó wá ibi kan tó wà secure kó sá sí, tó bá ti dé bẹ̀, pé òun bọ̀ sìn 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 tí kábíyèsí fi dé Èkó. Títí láti ìgbà yẹn, látàná yẹn pé kábíyèsí ti pé kò, Naomi ò pé òun. Òun dẹ̀ dé ibi tí hòtẹ́ẹ̀lì yẹn wà pé òun ò rí Naomi o. Pé gbogbo everywhere ni wọ́n ti search, gbogbo àwọn securities tó ń dà síta pé wọ́n ò rí Naomi. Pé bẹ́ẹ̀ tí wọ́n sọ pé wọ́n rí àwọn kan tó tún lọ search ibi tó ń sọ pé àwọn rí àwọn tí Naomi pè pé òun wà níbẹ̀ tí wọ́n ní wọ́n rí bàtà ẹ̀, wọ́n dẹ̀ rí ring ẹ̀. Pé bẹ́ẹ̀ tí wọ́n ò tí ì rí òun, pé wọ́n sá ń search. Ah! Wọ́n ló ti sú kábíyèsí. Bí kábíyèsí ṣe sáré lọ sí Kirikiri ni, tó ní kí wọ́n mú Mariam jáde ní Kirikiri. Ó ní ló bá sọ pé kí wọ́n, Mariam, Maria, níbo ni ìyàwó òun wà? Pé bó ṣe wọ́n ṣe mú jáde pé ṣe ni kábíyèsí pọ́n lọ́rùn. Pé tí ò bá wá bí tí ìyàwó òun wà fún òun, kó sọ bí tí ìyàwó òun wà fún òun pé òun máa pa ẹ́ sí ibí báyìí tó òun wà. Wọ́n ní ṣe ló ní ká kábíyèsí jọ máa pa òun kábíyèsí. Wọ́n ló pariwo pariwo tó jẹ́ pé àwọn ọlọ́pàá gan wà ní gbogbo wọn jáde pé kí ni ó ṣẹlẹ̀. Kábíyèsí ní òun fẹ́ pa á. Torí ó lérò pé bóyá ìgbà tí ó ti jẹ́wọ́ fún òun láti Ifẹ̀ láti ìjọ́ tán ti sọ kó tó òun tó ní kó padà sí Àkúrẹ́. Irú ẹ kó padà sí Kirikiri. Pé tó bá dé Kirikiri pé ọwọ́ ìyá á dùn. Ìgbà yẹn ló máa mọ̀ pé yes, pé kì í ṣe kékeré ni òun bá wọn ṣe. Wọ́n ní ṣe ni Mariam wá bẹ̀rẹ̀ sí kígbe, kábíyèsí jọ má pa òun, wọ́n á sọ bí tí Naomi wà, wọ́n á sọ bí tí Naomi wà. Pé ṣùgbọ́n tí kábíyèsí tóun bá ti sọ bí tí Naomi wà, ṣé wàá release òun? Wàá release òun kúrò nínú Kirikiri? Kábíyèsí ní òun á release ẹ kúrò ní Kirikiri. Tóun bá rí ìyàwó òun, k'Ọlọ́run jẹ́ kóun rí ìyàwó òun. Pé tóun bá rí ìyàwó òun ló máa determine pé ó máa gbé sí Kirikiri àbí ó máa jáde lẹ́rọ̀ ní Kirikiri. Pé júwe ibi tó ń ìyàwó òun wà báyìí báyìí. Ó ní kí kábíyèsí jọ torí Kirikiri ó ṣe nǹkan tí ọmọ ènìyàn ń dúró sí. Torí àtàná àbá ti ìjọ́ mélòó tóun ti wà níbẹ̀, 2 days, pé ẹ̀mí òun fẹ́ bọ́. Pé kí kábíyèsí jọ kó release òun, òun á make sure pé òun á wá Naomi jáde. Ó tán. Wọ́n ní kábíyèsí ní kó tún mú padà sínú Kirikiri. Ó wá sọ fún gbogbo àwọn securities pé kó, ó ní wá júwe fún wọn. Ó ní kó lọ sí ibi hòtẹ́ẹ̀lì báyìí báyìí báyìí. Pé kó padà síbẹ̀ pé ibẹ̀ ni Naomi máa wà. Ha! Wọ́n ní bí kábíyèsí sọ fún àwọn security pé ó yá, alẹ́lẹ̀ kó tètè lọ síbẹ̀, kó search everywhere. Kó mú ìyàwó òun jáde. Torí ó yẹ kó mú ìyàwó òun padà sí ààfin. Ẹ mọ̀ pé wọ́n ní ká retí lénìí pé bóyá tí kábíyèsí bá lọ sí ibi tí Naomi pè. Wọ́n dẹ̀ nígbà tí Naomi ti pe kábíyèsí, kábíyèsí kó má worry. Pé torí fóònù Naomi wọ́n ti gbà. Fóònù onífóònù ló fi pè. Ó ń tọ̀ún dẹ̀ ti gbé fóònù ẹ̀ lọ. Wọ́n ní wọ́n dẹ̀ kábíyèsí ò rí fóònù pè sí Naomi. Naomi ò dẹ̀ pè wọ́n. Wọ́n ní nǹkan tó kò sí níyẹn láti iye ọjọ́ yìí nìyí o. So ká ṣáà ní méní méjì mẹ́ta, eléyìí ló máa pé 3 good days tí wọ́n ò tí ì rí Naomi, tí kábíyèsí ò tí ì rí ìyàwó ẹ̀ sójú. Wọ́n ní eléyìí ó nẹ́nẹ́ o. Wọ́n nígbà tí wọ́n ti lọ search pé kábíyèsí ní ibi tí Mariam sọ wípé Naomi máa wà, pé kó lọ search ẹ̀, kóhun tó mọ̀ what to do, pé bẹ́ẹ̀ tí wọ́n yìí wà ní Èkó tó yìí ń wá Naomi. Wọ́n ní kì í ṣe kékeré o, k'Ọlọ́run kó ṣàánú wa o. Naomi ò tí ẹ̀ ń pẹ́ tó yìí ní ìta. Kò ń pẹ́ tó yìí níta.
Torí tí wọ́n bá ti wá wọn báyìí, kíákíá wọ́n á ti rí. Kíákíá wọ́n á ti rí. Wọ́n nígbà tí ó ká kábíyèsí lára ló lọ bá ní kíni pé kó mú jáde tó pọ́n lọ́rùn pé sọ ibi tí ìyàwó mi wà fún mi. Sọ ibi tí ìyàwó mi wà fún kó lè rọgbọ fún ẹ. So ẹnu ẹ̀ náà wà sí tó ń wá ibi tí Naomi. Ṣé mo sọ fún wa pé tí a bá ti rí Naomi pé kò sí ni màá jẹ́ kí ẹ gbọ́. Torí ẹ ní máa gbọ́ gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ ká má sọ the way tí ọkàn yín máa fi balẹ̀. Ẹ̀hẹn. A dẹ̀ gbọdọ̀ rí pẹ̀lú ògo tó jẹ́ ti Ọlọ́run. A máa rí Naomi torí ọmọ Ọlọ́run ò lè ṣègbé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ń ṣọ́. Ọlọ́run máa máa ṣọ́ ní gbogbo, gbogbo ibikíbi tó bá wà. Kẹ́ mọ irú nǹkan tí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ tó ń gbógun. Wọ́n sọ wípé kì í ṣe ẹran, omi ara àti ẹ̀jẹ̀ là ń bá jìjàkadì bí kò ṣe aláṣẹ bí òkùnkùn ayé yìí. Ẹ̀hẹn, àti gbogbo all forces on the earth. Òun là ń bá jàjàkadì. Kí Ọlọ́run kó kó wa yọ. Wọ́n ní ẹni bá yege, ẹni tó bá ṣẹ́gun, òun ló yege. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ṣẹ́ ogun. Ọlọ́run ṣẹ́ ogun fún gbogbo wa. Àmín àṣẹ. So ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́ o. Àwọn yìí ń wá Naomi, kí Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe ní rírí. Hòtẹ́ẹ̀lì tí Mary àti torí wọ́n máa fún Mariam ní information. Àwọn tí Mariam ránṣẹ́, wọ́n náà máa fúnra wọn ní information. Wọ́n nígbà tó ká kábíyèsí lára tó lọ sí Kirikiri tó ní kó mú jáde. Kó mú jáde, bí wọ́n ṣe mú jáde, ó fi pé wọ́n fẹ́ bail wọn. Àfi ìgbà tí kábíyèsí bẹ̀rẹ̀ sí ní fún lọ́rùn pé òun máa pa tó bá fún òun ní ìyàwó òun, tó bá sọ ibi tí ìyàwó òun wà. Ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ẹ rí i pé, ah, kábíyèsí, àwọn àjẹ́ pọ́n, àjẹ́ tó gbóná gidi gan ni Mariam. Àbí irú ìfọkàn, irú kí leléyìí? Ó ń bá odindi ọba ìlú. Ah! Odindi ọba ìlú. Ó ń bá ń fa nǹkan tí ò tọ́ tó ń bá fà lẹ́sẹ̀ láì ṣe ọmọ ìlú ibẹ̀. Irú orin wo náà fẹ́ kọ sí irú àdúrú nǹkan tí kábíyèsí ń kó lójú gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́? Ṣé ó ń ṣẹlẹ̀ ṣá? Ṣé irú ẹ lè ṣẹlẹ̀ ṣá? Ah! Ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Èmi á fẹ́ pé bóyá kí ẹ bá wa dá sọ́rọ̀ yìí o. Mo mọ̀ pé ẹ̀yin èèyàn wa tó wà, tó ṣẹlẹ̀ kẹjọ yẹn, ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ọpọlọ yín sharp tó pé sharp sharp, tẹ mọ bó ṣe ń dá sọ́rọ̀. Ẹ jọ, ààbò Ọlọ́run á dájú lórí wa. Àánú Ọlọ́run á sì dúró tì yín. Nǹkan kò ní ṣẹ̀mí yín o. Bẹ́ ṣe ń tẹ́tí tẹ̀ ń gbọ́ mi, tẹ́ dẹ̀ ń bá mi subscribe, tẹ́ dẹ̀ ń fi ọwọ́ tẹ fi ń tẹ̀ka yẹn, tẹ fi ń tẹ̀ka sí gbogbo àwọn kíni láti ṣe subscription wa tẹ́ ń subscribe. Ọwọ́ náà nǹkan rí lẹ́ máa fi máa gbé ṣe lórúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Kẹ́ bá dá sọ́rọ̀ yìí. Torí ẹ̀yin èèyàn wa tó gbádùn tó ṣẹlẹ̀ kẹjọ, tó mọ bó ṣe ń fèsì sọ̀rọ̀, ẹ bá dá sí. Ẹ ṣé gan. A ní rógun ìbànújẹ́, ayọ̀ àti àlàáfíà ní Naomi máa dé bá wa. Lórúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.